Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gbogbo ẹ̀yin ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ nu yín máa ń rò bóyá owó nìkan ni wọ́n fi ń ṣèkẹ́ obìnrin. Ẹ lè lówó lọ́wọ́ kóbìnrin má lè bá yín gbé látàárọ̀ dálẹ́. Ẹ dẹ̀ lè má ní kọ́bọ̀, kó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu yín àti ìwà yín ló máa mú obìnrin dúró tì yín. Èyí tó bá lówó lọ́wọ́ nu yín, ìgbéraga ti tó bá ti ayé ẹ̀jẹ̀ débi wípé a mọ̀ pé ayé láyé lọ ọkùnrin tí ń ṣègbéraga bẹ́ẹ̀ síyàwó ẹ̀. Ẹ láti ní bó ṣe ń kẹ́ obìnrin. Ẹ láti mo sọ fún yín pé ẹ wá pet name. Ẹlòmíì ò mọ orúkọ tó lè pe obìnrin ẹ̀ tí orí ẹ̀ máa fi wú. Ẹ pe àwọn obìnrin yín ní orúkọ tó dùn, ẹ wá pet name fún wọn. Pàápàá ẹ̀yin oní sermon ìsọnù, ẹ máa àwọn report tó ń wá sọ́dọ̀ mi, ẹ rí obìnrin tó wà lively. Tẹ bá mọ̀ pé fẹ́ fẹ́ obìnrin tẹ máa máa send sermon àti oríṣiríṣi Jésù jíǹde kúrò nínú òkú, obìnrin ni ẹwà orí akíní kan, ẹ lọ fẹ́yàn ní Christ Apostolic Church àbí kẹ lọ sí Gospel Church, Gospel Faith, kẹ lọ fẹ́yàn. Ẹ má wá fẹ́yàn lórí platform mi. Ẹ máa jí láàárọ̀, ẹ ní pé obìnrin ní baby, báwo ni, ṣe sùn dáadáa? Ẹ máa sọ sermon lẹ máa máa send. Ó dẹ̀ kíní tẹ̀ ń send, ẹ̀ mọ̀ pé ó ń constitute nuisance sórí fóònù ọ̀pọ̀lọpọ̀. A ní kẹ́ study irú obìnrin tẹ́ ẹ ní, ẹ study irú ọkùnrin tẹ́ ẹ ní, kẹ́ tó mọ nǹkan tẹ́ máa ọ̀nà tẹ́ máa irú ọwọ́ tẹ́ máa nà sí wọn. Ó fẹ́ obìnrin tó wà lively, ó fẹ́ obìnrin tó wà vibrant, ó fẹ́ obìnrin tó yẹ pé ó love kó máa pè ní baby, sweetie, ṣo sùn dáadáa, báwo ni, ṣo dream of me? Ó jí láàárọ̀, ó ń send olómi ìyè sí, ó ń send Olúwa Jésù sọ tí di ó sọ omi dọ̀tí wine nínú Bible, ó ń send Mósè la ọ̀nà lágbàmí òkun. Kí ló kan obìnrin pẹ̀lú gbogbo yẹn láàárọ̀ kùtùkùtù? Ìmí tí ò bá èyí tẹ́ tún máa fi iye tí ò bá send ọ̀rọ̀ inú Bible, a máa send iṣẹ́ ni ògùn ṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, adìyẹ mi èyí tí mo rà òjò sì pa wọ́n tẹ́ pa. Kí ló kan obìnrin pẹ̀lú gbogbo yẹn? Kí ló kan ọkùnrin pẹ̀lú ẹ̀? Tó bá gbọ́ Yorùbá, tó bá mọ ibi tó máa lọ sí Yorùbá, lọ register, kó lọ register pé ó fẹ́ lọ máa káwọn Yorùbá, fẹ́ lọ máa káwọn èèyàn ní school. Tó bá jẹ́ ìlú òyìnbó lọ wà, lọ register pẹ̀lú school kan kó lọ máa kọ́ àwọn ọmọ òyìnbó Yorùbá. Má máa ṣe yẹn pẹ̀lú girlfriend tó bá ní, àbóbìnrin tó ṣe pàdé, àbọ́kùnrin tó ṣe pàdé, àbí kó lọ sí train station kó lọ máa sọ Yorùbá fáwọn òyìnbó. Tó bá mọ̀ pé o fẹ́ máa wàásù Mósè la òkun pupa, Mósè kọjá láàrin òkun pupa, tó o bá mọ̀ bí tó fẹ́ gbé wàásù ẹ̀ fún, save wàásù ẹ̀ díjọ́ Sunday. Àbí kó lọ fẹ́yàn nínú Redeem, àbí kó lọ fẹ́yàn nínú, má wọ fẹ́yàn ní platform èèyàn kọ̀ọ̀kan ní Facebook. Tó bá ti mọ̀ wípé ìwé so plain, ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì so wà ní ọpọlọ ẹ, lọ fẹ́yàn nínú church. Má fẹ́ o ò tí study ẹni tó fẹ́, o ò mọ̀ bóyá ẹni tó like irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni, o ò mọ̀ bóyá ẹni tó gbádùn irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ò ń jí làárọ̀, ẹni bóyá ẹni tó like kó jí làárọ̀ kó ní, "Sweetheart, ṣó sùn dáadáa? Babe, báwo ni night ẹ? Ṣó dream of me? Báwo ni, ṣó sùn? Báwo ni ṣẹ́ lè ní? Ṣó dé? Ṣé ara ẹ̀ ò dùn ẹ́? Ṣó ti jẹun? Lọ wá nǹkan wẹ̀, lọ wá nǹkan jẹ, kó lọ bomi sára, kó lọ sùn." Wàá jí làárọ̀, wàá máa send tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ sí girlfriend ẹ, sí boyfriend ẹ. Wàá jí tó bá dọ̀sán, wàá send àwọn ògo ń sọ̀rọ̀ ògo, àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Tó bá di alẹ́, wàá send aláwìyá musika. Kí ló kan anybody pẹ̀lú gbogbo èyí tó mọ̀ nínú Bible àti Quran? Ìgbà yẹn tá à ń ṣe yẹn ọ̀tọ̀, lọ ṣe nínú church, lọ ṣe nínú mosque. Study ẹni tó fẹ́, bóyá ẹni tó like irú nǹkan báyẹn ni. Tí ò bá ń ṣe ẹni tó like irú nǹkan báyẹn, kò sí tó kan anybody. Now some ladies are rejecting àwọn ọkùnrin kan pé tó bá ti jí láàárọ̀ báyìí, ìjọ tí ò bá ti send Kánà àti Gálílì, á send ẹdìyẹ mi èyí tí mo rà òjò sì pa, á send àwọn òwe Yorùbá, ẹ̀mí ṣẹ́gun ẹ̀jọ̀ ẹ̀mí èèyàn lọ. Even tó bá mọ̀ bẹ́ẹ̀, you have to keep encouraging your woman. Tó bá rí pé ó like iṣẹ́, tó o dẹ̀ lówó tó lè fi subsidize, you have to keep encouraging her. Kò ṣe pé every day, every time, ẹ̀mí ṣẹ́gun jọ̀mí ènìyàn lọ, àwọn àkùkọ bàbá mi láíláí, àwọn àkùkọ bàbá mi láíláí, kí ló kọjá níwájú ọba tí ò kọba? Kí ló kọ èèyàn pẹ̀lú yẹn? Ṣé yẹn sound romantic ni? Kí ló kọ?
Obìnrin pẹ̀lú ẹ̀? Kí ló kọkùnrin pẹ̀lú yẹn? Jésù bínú fẹ́, ó bínú fọ́ òfin 10 mọ́lẹ̀ lórí àpáta. Kí ló kan obìnrin pẹ̀lú yẹn láti máa send ẹ̀ sí láàárọ̀? Jésù sì wí pé ojúmọ́ ire ló mọ́ mi ló. Kí ló kan obìnrin, kí ló kan ọkùnrin pẹ̀lú ẹ̀? Ẹ ní ẹ èyí tó bá dẹ̀ jẹ́ pé ó lówó nínú ọkùnrin, ẹ ti máa ń fi pé ẹ ní ẹ mọ̀ pọ́n máa ń fóbìnrin náà l'attention ni. Ẹ máa fi pé tẹ bá ti ra nǹkan sílé, tẹ ti fóbìnrin lówó, tẹ ti raṣọ, ó ti tán, ikú tó pa ti tán. Ẹ ní fún l'attention. Àwọn ọkùnrin míì àdẹ wà níta, wọn á máa fún ní attention, wọn á fẹ́ ti gbọ́, wọn á ní listening ears, wọn á tẹ́tí gbọ́. Ó bá fẹ́ ní problem, ó lẹ́ni tó lè bá sọ̀rọ̀ níta. Ẹ wá ní kọ́ máa dò, wọ́n á dò náà. Nígbà tẹ́yìn tó yẹ pé owó lẹ́yìn fi pé wọ́n fi ń fóbìnrin ní attention, owó lẹ́yìn nìkan lẹ́yìn fi pé wọ́n fi ń ṣèkẹ́ obìnrin. Ẹ mọ̀ wípé wọ́n máa ń kẹ́ obìnrin. Ẹ mọ̀ pé kọ́bìnrin tiẹ̀ jókòó, kẹ́ fọwọ́ ra lẹ́yìn, kẹ́ni báwo ni, báwo ni Àyìnkẹ́, kẹ́ wọ́ orúkọ tó dùn fóbìnrin. Báwo ni Àyìnkẹ́, báwo ni ibiṣẹ́ lénìí, báwo ni, ṣé kò sí wàhálà, báwo ni sweetheart, ṣé o jí dáadáa, báwo ni ọ̀nì, ṣé o sùn dáadáa? Kẹ́ wọ́ orúkọ tó dùn fún. Èyí tẹ́ bá máa fi ṣe yẹn, ẹ máa send ẹ Olúwa sì sọ wípé ìmọ́lẹ̀ kí ó wà. Kí ló kan anybody? Lọ sí church kó lọ fẹ́ yàwó now if you want to do that. Láwọn tó máa understand the language tó fẹ́ sọ. Lọ sí church, lọ sí mosque kó lọ fẹ́ yàwó. Láwọn tó máa understand the Olúwa sọ wípé, tó yẹ pé nǹkan tí wọ́n máa jí send láàárọ̀, send lọ́sàn-án, send lálẹ́ nìyẹn. Kó dẹ̀ máa fi àwọn òwe sí, kó máa fi òjò àwọn ẹdìyẹ bà lókun ara òrẹ́ dìyẹ, àwọn òwe burúkú tí ò tiẹ̀ tí ó ẹ mọ time tó yẹ kẹ́ pa òwe fóbìnrin àbí kẹ́ pa òwe fọkùnrin. Ẹ mọ time tó yẹ kẹ́ send ẹ̀. Nígbà tó bá dẹ̀ rí obìnrin tó jẹ́ pé wà lively, obìnrin tó jẹ́ pé ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ love ló fẹ́ máa gbọ́, tí wọ́n ń sọ̀rọ̀ òwe, tó ń sọ̀rọ̀ Bíbélì, ìmí gan máa ń send ẹ̀ sí mi. Ẹ̀kọ́ ń tọra yín tẹ́ bá ti ń send mi tí ẹ̀ ń kà mo máa torí ẹ̀yin kọ́ lẹ máa ṣé ìwọ ló ṣe máa wàásù Bíbélì fóbìnrin ni? Ìwọ ló ṣe máa wàásù Bíbélì fọkùnrin? Ẹ wà lively, so ẹ wà, ọkùnrin mi wà boring, obìnrin mi wà boring. Ẹ wà lively, ẹ lè ẹ ní sense of humour, ẹ lè sọ̀rọ̀ kó pààyàn lẹ́rìn. Ẹ mọ bó ṣe ń pobìnrin lẹ́rìn. Obìnrin yìí sọ fún mi wípé gbogbo nǹkan tó bá máa jáde lẹ́nu ọkùnrin yìí, so ó máa ń jẹ́ kí BP ń rise ni, pé because kò òun láì kó máa rẹ́rìn bọ̀, kò sọ̀rọ̀ ẹ̀rín lẹ́nu ẹ̀. Ńgbò jẹ́ pé ńgbà tá à ń gún wọn gbọ̀ngàn, kókó lójú ọkùnrin yẹn lé báyìí, kókó ní. Ẹ mọ bó ṣe ń pobìnrin lẹ́rìn, ẹ mọ bó ṣe ń múnú obìnrin dùn, pé kẹtì ẹ pọ kẹ sọ̀rọ̀ kóbìnrin. Ẹ mọ nǹkan tẹ́rìn ṣe nínú ara obìnrin ni. Ìfù tẹ obìnrin bá ń rẹ́rìn gan, òbò ẹ̀ á máa rẹ́rìn ni. Tóbìnrin bá di títí, òbò ẹ̀ máa díjú pa ni. Òbò tó máa ń díjú pa tẹ́lẹ̀, nígbà tẹ́ bá tún jẹ́ kó rẹ́rìn, ó máa díjú pa síbẹ̀ ni. Irú èèyàn wo ni yín ná? Ọkùnrin lélẹ́ẹ̀rí lè bá wí. Tẹ máa ń fi pé tẹ bá ti owó nìkan, èyí tí ò bá lówó nu yín, kò kí kò èyí tó bá lówó ò ní níwà, èyí tó bá tún jẹ́ kó tẹ̀ tún níwà, a máa wàásù. Sákéwù bọ́lẹ̀ lórí igi, Jésù lọ sí Násárẹ́tì lọ nà wọ́n lẹ́gba já, Jésù wọnú tẹ́ḿpìlì nà wọ́n lẹ́gba jáde. Ìyẹn ni kò máa send sóbìnrin. Kí ló kọ́ obìnrin pẹ̀lú ẹ̀? Ìwọ ò rí okó ńlá tí ẹkùn ẹ̀ rí jọwọ́jọwọ́ kó send ẹ̀ sí girlfriend ẹ pé ṣé o like irú okó báyìí? Kí ni sáì o rí àwọn set okó kó send ẹ̀ pé ṣé o like set okó? O mọ̀ pé kò sí bó ṣe lè send mi lóko tiẹ̀ pé set okó bíi 10 kó send ẹ̀ pé kí ni size ẹ̀ ń bẹ̀, kó wá wò bóyá kò ní rẹ́rìn. O ò lè bá sọ̀rọ̀ okó kó má rẹ́rìn. Ìwọ ò rí set ọyàn ńlá kó send ẹ̀ ní kí ni set, kí ni size ọyàn ẹ, mo fẹ́ ra bra fún ẹ. O wà o ní sense of humour, o mọ bó ṣe ń pa obìnrin lẹ́rìn, àfi kó ṣe kókókó. The only thing that comes from you is Jésù kọjá lọ láàrin omi. Àwọn ọmọ ẹ, àwọn Lásárọ́sì wà lẹ́nu ọ̀nà náà dáradára, ó sì dìde, ó sì rìn. Kí ló kọ obìnrin pẹ̀lú ẹ̀? Ṣé yẹn ló kọ́ àbí yẹn ló bò? Lọ sí church kó lọ múyàwó, àbí kó lọ sí mosque kó lọ múyàwó, àbí kó lọ mọ́kọ tó bá ti mọ̀ pé ò ní sense of humour tó bá yé tí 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 ó tó tẹ̀ tó tí àwọn èèyàn lè máa fi rẹ́rìn-ín. Ẹ má jẹ́ ká tanra wa. Kò sí nǹkan tá fẹ́ fi rẹ́rìn-ín tá bá fẹ́ gbádùn ẹ̀rín nínú ọ̀rọ̀ Bíbélì. Kí la ẹ̀rín wo la fẹ́ rín? A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni.
Inú church ní kẹ́ ti máa fi yẹn máa fi ṣe tàkú ọ̀rọ̀ sọ láàrin ara yín. Tẹ́yọ̀ àti ìyàwó ẹ̀ bá jọ ń lọ sí church níjọ́ Sunday àbí tẹ́sán jọ jáde church, ẹ lè máa sọ yẹn. But tó bá ti di ọ̀rọ̀ pé ilé fẹ́ send message sí, kí ló kàn ẹ́ nígbà tí ò kì í ṣe pastor? Tí wọ́n bá dẹ̀ jẹ́ pastor, ìwọ ló ní pé obìnrin lè má ní pé. Please, ẹ jọ̀ọ́, ẹ lọ change. Ẹ fi ọ̀rọ̀ church sí church. Jésù gan sọ pé fún Késárì ní ti Késárì. Ẹ fọ̀rọ̀ church sí church. Tó bá ti dọ̀rọ̀ pa fẹ́ dóra wa, romantic words ní kẹ́ máa send. Àwọn nǹkan tí obìnrin máa rí tínú ẹ̀ máa dùn, tó máa rẹ́rìn pé àwèrè ni bọ̀bọ́ ìṣàwọn nǹkan tó send sí mi, tá tún lọ fi wà wọ́n rẹ́ pé àwọn owó nǹkan tó sọ. Kò ń ṣe pé ọ̀rọ̀ Jésù jíǹde níjọ́ kẹta, Muhammed ní kíní, kò sí tó kan anybody pẹ̀lú yẹn. Nobody, kò sí obìnrin tó fẹ́ gbọ́ yẹn tẹ́ bá wà nínú relationship. Please.